Olórí oko orílẹ̀-èdè yìí, ìyẹn ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí ó joyè GCFR, ìyẹn Grand Commander of the Federal Republic, ó mà ti sọ̀rọ̀ lórí awuyewuye tó ti ń lọ tipẹ́ láti nǹkan bíi ọdún bíi 3 sẹ́yìn báyìí, lórí bí wọ́n ṣe ní igbákejì ààrẹ lórílẹ̀-èdè yìí àná, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ó dalẹ̀, ó sì fojú olórí ẹ̀gúngi, tí Tinubu sì ti fèsì lórí ọ̀rọ̀ ń pé Ọ̀ṣínbàjò kò dalẹ̀ òun o, àti pé títí ayé làwọn yóò jọ jẹ́ ọ̀rẹ́ àti alájọṣe, tó sì ní gbogbo táwọn èèyàn ń pè lọ́dàlẹ̀ tó fi ń tako Ọ̀ṣínbàjò látọjọ́ yìí kì í ṣe ọ̀dàlẹ̀ tàbí ìwà ọ̀dàlẹ̀ lọ́dọ̀ òun rárá, bí kò ṣe pé ètò àwarawa, ètò ìjọba àwarawa, ìyún democracy, ìní nǹkan tí ó ń ṣẹlẹ̀ náà. Ẹ rántí pé ní ọdún 2022 tí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) tí wọ́n fẹ́ ṣe ètò ìdìbò abẹ́lé wọn ìtàn pè ní primary election láti mú olùdíje tí yóò díje du ipò láti ṣojú wọn ní ètò ìdìbò ọdún 2023 jáde, ó ní Ọ̀ṣínbàjò ìlú máa fi ìfẹ́ hàn tó sì jáde du ipò náà pẹ̀lú Tinubu. Ọ̀pọ̀ àwọn ọmọlẹ́yìn Tinubu ní ọ̀rọ̀ náà bí nínú tán bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ burúkú sí Ọ̀ṣínbàjò pé bí gbogbo èèyàn bá tiẹ̀ ń jáde du ipò pẹ̀lú Tinubu, kì í ṣerú Ọ̀ṣínbàjò, nítorí pé òun ló fà á sílẹ̀ láti di igbákejì ààrẹ, òun ni bàbá àṣàlẹ̀ inú òṣèlú, òun ló fi ṣe kọmíṣánná lásìkò tó wà ní gómìnà ìpínlẹ̀ Èkó. Wọ́n sì ní kì í ṣerú ẹ̀ ló wá yẹ kó jáde dupò pẹ̀lú bàbá àti ọ̀gá ẹ̀ ní òṣèlú. Ọ̀rọ̀ yìí gan ni wọ́n fi kórìíra Ọ̀ṣínbàjò tó sì ń pè ní Júdásì, ìyún ọ̀dàlẹ̀. Ṣùgbọ́n tí Tinubu tó ti wá sọ̀rọ̀ tó ti yanjú ọ̀rọ̀ yìí ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí, lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá, tí Tinubu ń fi àtẹ̀jáde síta nípasẹ̀ agbẹnusọ ẹ̀, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, láti kí Ọ̀ṣínbàjò kú ayẹyẹ ọjọ́ bíi ọdún 78, 68 years tó fẹ́ ṣe, ìlú ti jẹ́ kó di mọ̀ pé Ọ̀ṣínbàjò jẹ́ alájọṣe àti ẹni tó súnmọ́ òun tí àwọn sì ti jọ wà tipẹ́. Ó ní ọ̀pọ̀ nǹkan pàtàkì ní Ọ̀ṣínbàjò ṣe lásìkò tó wà ní ipò kọmíṣánná fún ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Èkó lásìkò tó ń ṣe gómìnà, tó sì ní ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa bí Ọ̀ṣínbàjò bó ṣe bóun figagbága pẹ̀lú àwọn míì láti gba tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2022. Ó ní kò sí nǹkan tó burú mẹ́ gẹ́gẹ́ báwọn ẹni ṣe sọ. Ó ní òṣèlú democracy náà rí yẹn. Ó ní lábẹ́ òṣèlú democracy, òun kálukú ló láǹfààní láti fìfẹ́ hàn sí ipò kan. Ó ní àǹfààní democracy ìní Ọ̀ṣínbàjò ló lò láti du ipò ààrẹ pẹ̀lú òun nínú ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC, tó sì ní eléyìí kì í ṣe ìwà ọ̀dàlẹ̀, àti pé títí ayé lòun yóò mọ rírì Ọ̀ṣínbàjò tí àwọn yóò sì tún jọ máa ṣe ọ̀rẹ́ àti alájọṣe nínú òṣèlú àwọn lọ.